Still on justice for Mohbad, my people, no be small matter o, no be small thing o. Inside this very Mohbad case, different updates, different category, different things na im just dey fall out. Why on earth would Wunmi say she no go go report herself for police station by herself? Wetin be the reason? On top of your own husband kpai, people dey fight make you get justice. Dem come say make you come, come talk wetin you know concerning wetin kpai your husband. You no wan go. How truth come take dey for inside this matter now, my people? Na wow, matter dey this ground o. For inside this very update, different different things na im dey surface o. Make una come, make una come hear matter. But before then, I still remain una humble girl, Rekis. Na me dey bring una latest of all legit intels. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
It's quite unfortunate ẹ ń fojú social media wo just because the way you actually saw it. Okay. Òun lájọ wà lẹ́nu ẹ̀ tí òun bó lówó nù yìí. I'll give the updates. Let's get more people in and then we'll focus on what we want to do. But they are just joking and they are making a mess of themselves. Ẹ really want to really mọ̀ tó wà lẹ̀. This is trust nobody. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o. Trust nobody. If I'm telling you this, I'm telling you for free. Trust nobody. But pé all those that are responsible taking Mohbad's life, all of them, all of you, all of you, I don't care who you are, I don't care what status you have with Mohbad. Kẹ́ sálógùn, kẹ́ ṣe lágídí. Ìdí tí spirit Mohbad fi ń jà gangan, he wants us to learn from his own stuff. Tẹ́ bá wá padà mọ gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú òun àti gbogbo àwọn tí wọ́n múlẹ̀ lórí ikú òun, ẹlòmíì á lanu oṣù 8 ẹ̀ tí lè panu dé. Ẹ lanu báyìí oṣù 8 ẹ̀ tí lè panu dé. Wọn ò tí mọ̀. Wunmi, I'm going to be saying it for the last time. If you know what is good for you, present yourself. Wunmi Cynthia Aloba. Ọmọwunmi Cynthia Aloba. Present yourself honorably to the police in Zone 2. Time is of the essence. There is no two ways about it o. Lẹ́yìn ikú sáré, kì í yọ Alọ́ba kúrò. Ẹ wo bí ìkan náà ní gbogbo ẹ̀. Ẹ má tanra yín. They all the same, they belong to the same thing. All of them are the same. So ẹ jẹ́ ó máa já lọ́ba yẹn lọ. Ń tẹ́ mọ́ lẹ́ẹ̀mọ́ o. Quest for justice is beyond what people are seeing. I need to be honest with you guys. But pé Mohbad ò ní rí justice, and every person, àtẹni tó mọ̀ pákó ẹ̀, àtẹ̀yin tẹ́ múlẹ̀, àtẹ̀yin tẹ́ dá Mohbad, àtẹ̀yin gbogbo yín, you pay for your crimes. Bọ́lá ń ṣe fẹ́ kó lọ nìyẹn, so that people can learn, so that when people are related by blood, èmi ni mo bí, èmi ni mo ṣe kinní kan, blood is not family. Ìwà tó bá wù ló máa determine are you blood related or not. It is in this Mohbad's case, some of you would have to have a rethink and go and look for the real definition of family. I must give kudos to the Nigerian police. I must give kudos to the AIG, Assistant Inspector General of Police in Zone 2. I give you salute again, I give you salute again, I give you salute again. Gbogbo àwọn ọmọ tẹ bí wọn ò ní ṣọ́kú. Ẹ̀yin náà ò dẹ̀ ní di àgbàyà. I can see patriotism. I can see honesty. I can see ohun tó mú ọlọ́pàá Mo ń rí ọ̀gá ọlọ́pàá tó ń sọ fún mi lẹ́ni pé ohun tó máa mú òun gba owó ní ọwọ́ side ibẹ̀ yẹn, irú owó orú yẹn, Ọlọ́run ò ní jẹ́ kóun gbà á. Kọ̀ọ̀rọ̀ yẹn kébi apá òun. I begin to say, "God, these are the people that I want you to elevate. God, these are the kind of police I want you to elevate." They would have defeated us today. The real truth is, when I saw some moves, there are so many things that should have happened about 2, 3 weeks ago. And then, of course, they changed one or two of the police, and then suddenly again, our letter. They wrote a petition against me, and they wrote all their junks inside. Wọ́n wá ń tọ́ yín pé bàbá kan pè. Ọlọ́run, Ọlọ́run, anyway, mo tiẹ̀ dúpẹ́ pé irú ẹni tó ń dárúkọ yẹn, a very senior advocate like that, mo dúpẹ́ pé kò ń ṣorúkọ mo bá ń bẹ̀, because wọ́n á ti rí fíìmù ní èní gidi, nǹkan máa ti bàjẹ́ mọ́ wò ó, wọ́n á rí fíìmù gidi. Ọlọ́run yọ kò ń ṣorúkọ mo bá ń bẹ̀. Ọ̀gá, you are a senior lawyer, a senior advocate, a human right. Ẹ má dá sí gbogbo kíní mọ́ o. Ẹ má yẹ kó forúkọ yín sí mọ́ o. Lọ́dọ̀ àwọn lọ́yà tí sùtù wọn kó dùn yìí, irú àwọn yẹn kọ́lé ẹ̀ẹ́mí yóò gbé. They keep deceiving you with my status, with what I represent off online. Nítorí mo ti gbéra mi ilé, àwọn kan rò pé àwọn ti rí mi, wọ́n ṣọwọ́ lára ẹnì kú bẹ́ẹ̀ náà ló ṣe rí offline. Ẹ̀yin kọ́ lè máa mú èmi ẹ̀ ní mú àwa Break the Silence Foundation, the public, the youth, the students, ẹ̀ ní mú wa kọlu ọlọ́pàá. It's quite a shame. Quite a shame. Tó bá jẹ́ pé that video images tó wà ní fóònù yẹn, if the 3 seconds has nothing to do with what kpai Mohbad, by now, as a legal team, you should be bold enough to say, "Can you just show it?" In fact, ìgbà tí àdúrà ń bọ̀ ní press conference ló yẹ kẹ́ ti tẹ̀lé dání pé you are in a very secure environment, you have a projector, can you please play the full video? Let them see. Ṣó jọmọ́ tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀, and you are calling our client's name. Ẹ mú ọ̀dí tẹ ṣe ń block tẹ́fẹ̀ẹ́ kí fídíò yẹn jáde, and you are deceiving yourself. Ẹ má kàn fi ti yín kó bá àwọn ọlọ́pàá tó ti build orúkọ, tó ti ṣe wàhálà. I am appealing, I am strongly appealing to the Honourable Commissioner of Police in Lagos State. Ẹ̀gbọ́n, you have built your name. I know how you built and how you worked hard to get to where you are. None of them, àwọn eléyìí kọ́ ló máa mú mi kọlù yín. They will never make me turn my back against you, Honourable Commissioner. You have a clean record. I'm begging you, sir. You don't know what is going on. They are trying to put your, please, sir, distance yourself from these people. They are epo lọ́gbẹ́dání. None of those people that want to drag your name into this case care about you or your career or your children or your family name. They don't care if anything go wrong. Me, I respect you. My first day with you, I respect you, sir. The AIG, once again, I give it to you. You are a man of honor. The AIG Zone 2. That is one of the best police officers we have in Nigeria. His personal conduct, the way he approaches you, that kind of a police officer will never stick with criminals because of what? Nítorí ẹ̀yin jẹ́ bákan. So, kí AIG fi position tó ti build kó wá dúró ti ìwọ kan nítorí ẹ̀mí ni mo wà ẹgbẹ́ ẹ̀mí ni kiri kan tó ń dẹ̀ mọ ohun tó ń lọ, ṣé wọ́n jọmọ kékeré. But I have good news for you. That nonsense that you wrote is in the dustbin. They should not, please, they should look at it. Wunmi is, the case is in Lagos State Command. You are writing to an AIG.
That he does not have right to meddle into a case in Lagos State Command. Èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀? You are even lying that the case in a court. Which court? Ta ni wọ́n charge sí court? Which crime? Ṣé wọ́n ti charge client yìí ni? Case tí wọ́n coroner inquest is not a criminal court. No prosecution, nothing has been presented. You are not calling it a court. A court where no charges, no defendant, no victim. And you are lying to police. Ẹ wá kọ́, ẹ wá gbé fún ọlọ́pàá, ẹni kọ́ gbé fẹ́mi, èmi ọmọ Fábíyì. Ẹ ń fìlọ̀kulọ̀ lọ mí o. N tí Ọlọ́run bá yín ṣe ni pé ẹ̀yin lọ́ọ̀yà yẹn àjọ pàdé níbẹ̀. Èyí ní ilẹ̀ máa padà lọ sínú certificate yìí tẹ́ máa lọ yọ sọ́lé mi kúrò. Èmi ò mọ iye tẹ náà, mo ní pẹ́ try gan. Wọ́n tún bá yín fi internal memo, wọ́n fi gbogbo ẹ̀ sí. Èmi mo bọ́ta sọ fún yín. Ok, fún ìtẹ̀tù wá ṣe yẹn sìn lórí pé kí Wùmí kó lọ síbẹ̀ yẹn, èmi àti yín tó tọ́ máa make sure pé governor àfojúkojú báyìí. Tábà fojúkojú, governor's office yẹn má dábẹ̀rù, máa lọ pariwo wọn Wùmí yẹn, present yourself. Wọ́n ń wá ẹ ní zone 2. Ó kàn dùn mí pé inú mi dùn pé AIG ò fọwọ́ sí dọ̀tí, so kò sí bóyá fẹ́ sọ àwọn ò sọ pé kó má wá o. Wọ́n á bush àwọn ní o. Ọlọ́run bẹ̀yẹ tẹ̀lé gbúfẹ́ lẹ́lẹ́ni. Gbogbo nǹkan dọ̀tí ẹ pera yín lọ́ọ̀yà, wọ́n pèèyàn kókó wá down question ẹ̀ ń gbé sá. Thank God, Nigerian people, thank God we have honest, forthright, accurate police officers. Yàtọ̀ AIG pẹ̀lú àwọn one of and to head the team. You know, these people are standard police officers. Gbogbo yín tẹjọ́ ń tẹ́ ń pariwo àwọn justice, ẹ mọ nǹkan tẹjọ́ ń ṣe, ẹ mọ information tẹ́ ti pass fáwọn tó wà tó commit crime yìí. You know what you have told them, you know what ẹ kàn ń tọ́ àwọn. Anyway, tàbá sọ́nsìn wá ní wọ́n ń drag èèyàn kan wá ṣe gbọ́ ẹ̀, but ẹ mọ ohun tẹ́ ń ṣe, ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀. Mohbad ti gbé àdá, ó ti gbé láwọn tó kú bíi tiẹ̀ pé èmi lè má lè ṣá ìyá mi pa, mo lè má lè ṣá bàbá mi pa, mo lè má lè ṣá àbúrò mi pa. Ẹ gbà yìí, tẹ bá ti bá ségesège lọ́wọ́ ẹ, ẹ kóbò wọn, wọ́n á rún yín bí, but kò ń ṣe kíákíá sìn. Ó máa kọ́kọ́ gba justice, àṣírí yín máa tú. Aṣẹ́wà mi sọ pé gbogbo ilẹ̀ máa nǹkan tẹ jẹ́ àwa fi hàn yín, nǹkan kan ò lè ṣe mí. Ìkan sọ pé bóyá fìlà ní kíní kan wà, ẹ jẹ́ ṣí fìlà. Àbẹ́ẹ̀rí wọ́n ní kíní kan ní fìlà kíní kan lọ́sùn. Kò ń ṣe àwọn búyẹ̀ òmù kékeré o, àbí oríṣàlẹ̀ rí. Ṣé mi ò ṣí fìlà jọ tí mo ṣe last press conference? Ṣé suit kan mo wọ̀? Ṣé mo wọ fìlà sí? Ẹ̀kọ́ bọ̀ sórí social media, ẹ̀kọ́ tíọ́rì burúkú lẹ̀ fáwọn yẹn. Wọ́n ní fìlà mo fi ṣògùn. Èèyàn kan ló sọ fún mi, èmi ò lísìn, èmi ò gbọ́. Èèyàn kan lọ́kọ̀ fi ṣe ẹ̀yẹ iṣẹ́ ọ̀dọ̀ pàpàrà mi kan ní wọ́n ní forí fìlà ẹgbẹ́ tí bá yọ fìlà kọ́ báyìí bí wàá jẹ gbèsè o. Ṣé mo ti wá di àbíjà àbíjà òṣà àti kù alápìrí síwọ̀ èmi lẹ̀ ń pè ọmọ mélòó mo lè pè? Ṣé mi lè pọ́ òkè àrígiri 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 wọ́jà ikú níbẹ̀ lọ́nà àyàgò fún mi, àìsàn níbẹ̀ lọ́nà àfarapamọ́ ẹ̀ làwòrì kó máa gbé wọn dè. Aṣọ bóró kí lápò téèyàn bá momi á gbé mi, téèyàn bá fẹ́ ya só máa gàdí ni. Ó yá, ọmọdé gẹ̀gẹ̀ gbé pa àríta, ó yá, àbí ọlọ́yin pọ̀ fún àgbèrè àrígbèmídélé àwọn ọ̀tá mi. Ó yá, dáná fún mi kí n yá àṣe ká ṣe fíìmù. Ó yá, ọ̀fọ̀ náà ṣáà ní gbogbo ẹ̀ àti yọ fìlà sí i o. Wọ́n tún play audio kọjá tiẹ̀, ó bẹ́ẹ̀ mo tiẹ̀ rí audio wèrè yẹn tó ní bàbá ìyá láyà o, mi ì gbọ́ orí ilé ayé mi. Àṣàwọn ilé tiẹ̀ ti ṣaṣẹ́ lóríṣiríṣi, wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti ṣe mọ̀ pé ókè o, Yomi sí amárún pa o. Mo ń bọ̀ o. Ó kàn báyìí pé ẹ dẹ̀ fẹ́ sọ́ Indian film mọ́ mi lọ́wọ́.
Kọ́ máa mú kọ́ máa pè ta ni. Ẹ jọ̀ọ́, bá mi power tap kí n tó play anything. Ẹ jẹ́ ká kọ́kọ́ 50,000 likes, 50,000 likes before I play anything. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Justice ta máa gbà tá máa formation yín lọ́wọ́. Ṣé àwa gọ́ Nàìjíríà ń ta mọ́ bó ṣe ń lọ? Ṣé gbogbo ẹ̀kọ́ láàrin yìí ṣe bá kàn fọpọ́ pé òkè kí ìjọba lo normal level kọ́ ṣe fúnra wọn? 27th, we're gonna be coming out. Mi ti sọ fọlọ́pàá, ẹ lọ ṣe, ẹ lọ wá wọn, look for them. But tẹ́yìn bá mọ̀ pé ẹ̀yin lọ́ọ̀yà yẹn ó ṣùọ̀ fún yín, ẹ kàn fi bá mi ṣeré wò pé, "Okay, this is Wunmi's address," or ibi tó wà lélẹ̀. Ẹ kàn kéṣù kọ̀ tiẹ̀ kọ̀ bá mi ṣe yín fẹ́rẹ́fẹ́, kó bá ṣe yín púpọ̀ jù, kó kàn ṣe yín fẹ́rẹ́fẹ́, bóyá àwọn tẹ kọ lẹ́tà sí ọmọ wa mú bẹ́ẹ̀ àbí wọn ní mu. Ibi tí ọlọ́pàá ti máa ń dúró ti criminal tó máa fi real people that are fighting NGO lẹ̀, ẹ wá sọ fún mi. Ẹ fẹ́ yí orí Nàìjíríà, ẹ fẹ́ yí kodò. Ó dà pé ẹ̀rí nìbọn kan tó ń pè ní NGO. It is the NGOs that even do more. They push more laws, more ideas into the society to cushion the effort of government. As a matter of fact, government gan máa tún fún NGOs lówó láti a lè má lè dá ṣe, kò ṣe dá ṣe. So you expect that they will be ignoring NGOs and then ẹ mọ mí ní NGO ṣe ẹrọ bí nítorí pa àjọ nítorí àjọ ẹrọ bí TikTok. You would really understand. Ẹ bá déwájú adájọ́ lè máa mọ̀. Àwọn lọ́ọ̀yà yín kúkú mọ̀ ọ́ ọ̀kọ̀ sótọ́ fún yín ni. Your lawyers will not tell you the truth. Ọlọ́run wo, Ọlọ́run agbèmí àti lọ́ọ̀yà àjọ pàdé ńjọ́ kan. A máa pàdé very soon. Ṣùgbọ́n ohun tó ti mú yín tẹ́tí sọ pé kò yẹ kó yọjú síbẹ̀ yẹn, mi gbọ́dọ̀ rí yín jọ́ tó bá padà mú Wùmí síbẹ̀ yẹn o. Ẹ máa rí, a gbọ́dọ̀ rí yín o. Kẹyà gbọ̀nà kóòtù lọ níbi ẹni kẹtì lọ máa pariwo pé wọ́n ti padà mú òkò yẹ kọ́ mú òkè lọ kóòtù lọ, fake law fún wọn ní kóòtù. Kẹwọ́n bẹ́ẹ̀ máa ṣe lẹ́yà. Orí kan dá gbogbo wèrè ẹ̀ kan ẹ fẹ́ máa tírẹ́tì ẹ fẹ́ ìlú àwọn àna ẹ̀ tẹ́ máa dípò kò ṣe gbogbo yẹn mú. Dáadáa. So guys, we're making efforts to the wọ́n ní wọ́n fi kíní sí fídíò. Àwọn wèrè iṣẹ́ sẹ́lò. Wọ́n ti sọ bẹ̀lẹ́lẹ́ lè sọ pé mi ní mi ológun. On the 27th, we're going to be having our mega rally. We are applying for Freedom Square in Ojota. So if